Restructuring is a restructuring is a restructuring is a. Ẹ jẹ́ ká tún yẹ àwọn ọ̀gá
Nàìjíríà.
Nígbà tó ṣe pẹ̀lú àwọn ọba wa. Àwọn bàbá wa, wọ́n sọ fún wọn pé káyọ̀ ṣe Nàìjíríà. Àbáwọn ọba wa jà. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ tó wà lẹ́yìn wọn sọ pé a ṣe Nàìjíríà. Àbí sọ àbáwọn ọba wa bínú. Àwọn ọmọ tó wà lẹ́yìn wọn sọ pé a ṣe Nàìjíríà. Àbá politician jà, àwọn sọ fún politician pé a ṣe Nàìjíríà. Ní Ògùn, ní Kwara, ní Ọ̀ṣun, tó bá wọ̀ pé Kóìkì nìkan ló ń sọ̀rọ̀, a ní kò ṣe Kóìkì, sẹ́ni gbogbo Kóìkì náà, sẹ́ni gbogbo Kóìkì náà, ẹ̀gbọ́n tó ní nìyẹn. So a máa bẹ̀rẹ̀ rally yẹn, bàbá tó bẹ̀rẹ̀ rally, aláti kọ́kọ́ dúpẹ́ ìpè Alájí wa. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo diaspora tó náwó. Ẹ ṣe make sure pé nǹkan tó bó ti yẹ kó tó. Bẹ́ẹ̀ bó ṣe yẹ àwọn tó tó pèsè yìí. Àwọn diaspora wà níbẹ̀. Àwọn tó wà níbẹ̀ wà níbẹ̀. Bí diaspora bá sẹ́ni owó tẹ̀ bá jáde, kí ló máa ṣẹlẹ̀? Bí diaspora bá sẹ́ni owó tẹ̀ bá jáde, kí ló máa ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n bá sẹ́ni owó, kí ló máa ṣẹlẹ̀? Ìyẹn ló ṣe sọ pé àpájọwọ́pọ̀ ní kí ni? Nigeria is a Nigeria is a Nigeria is not working. Nigeria.